Aláròye máa wí o.
Èyí lohun tí Wike sọ nípa èsì ìbò kanṣu Àbújá. Kì í ṣe ìròyìn mọ́ rárá pé ìdìbò sí ìjọba ìbílẹ̀ káàkiri ìlú Àbújá ti wáyé, ó sì ti dópin. Ohun tó jẹ́ ìròyìn níbẹ̀ ni wípé ọ̀pọ̀ nínú àwọn ipò ọ̀hún ló já mọ́ ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣèjọba orílẹ̀-èdè yìí lọ́wọ́. Èsì ìbò ọ̀hún gan-an ló mú kí mínísítà ìlú Àbújá Nyesom Wike sọ̀kò ọ̀rọ̀ sáwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò lórílẹ̀-èdè yìí pé wọn kò lẹ́nu lọ́rọ̀ mọ́. Ó ní ó ti fojú hàn gbangba-gbàǹgbà pé ẹgbẹ́ òṣèlú APC làwọn ará ìlú nífẹ̀ẹ́ sí jù lọ làbújá. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 21 oṣù kejì ọdún yìí ní Wike sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó lọ́ọ́ ṣàbẹ̀wò sí Ààrẹ Tinubu láti jábọ̀ bí ètò ìdìbò sípò kanṣu gbogbo nílùú Àbújá ṣe lọ. Ó ní kò sí àní-àní kankan níbẹ̀ pé ẹgbẹ́ òṣèlú APC làwọn èèyàn ìlú Àbújá nífẹ̀ẹ́ sí ni wọ́n ṣe dìbò wọn fáwọn ọmọ ẹgbẹ́ náà, àti pé àwọn iṣẹ́ dáadáa tí ìjọba Ààrẹ Tinubu ń ṣe láàrin ìlú wà lára ohun tó jẹ́ káwọn ará ìlú náà ó dìbò fáwọn olùdíje tí ẹgbẹ́ àwọn fà kalẹ̀ lásìkò yìí. Aláròye gbọ́ wípé kanṣu márùn-ún ní ẹgbẹ́ òṣèlú APC mú nínú mẹ́fà tó ṣí sílẹ̀, nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP mú ẹyọ kan ṣoṣo. Ẹgbẹ́ òṣèlú alásopọ̀ ADC kò rọ́wọ́ mú rárá nítorí kò jọ wípé àwọn ará ìlú nífẹ̀ẹ́ sí wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, Wike ní pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ lásìkò ìbò kanṣu nílùú Àbújá yìí, ó ti wáá fojú hàn pé àwọn ará ìlú nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ti mọ ìyàtọ̀ nínú wípé kí àwọn kan máa ra àgbàdo tàbí iṣu sísun jẹ lẹ́gbẹ̀ẹ́ títì láti fi tan àwọn aráàlú jẹ. Ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè yìí ti kọjá bẹ́ẹ̀. Ìfẹ́ táwọn ará ìlú ní sí ẹgbẹ́ òṣèlú APC ti fojú hàn gbangba pé lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ wa. Bẹ́ẹ̀ ni Wike sọ. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.